Eégún gidi wà nílé wa, wọ́n ń pe eégún ilé wa ń súyẹ̀wò. Ṣé wàláhì ilé eléégún ni wọ́n ti bí mi o. Ìyá mi ò ṣe eégún, bàbá mi ò ṣe o, àwa bá sìlámù ń bẹ o. Ṣùgbọ́n mo sì gbọ́njú bá eégún dá. Eégún lé wa fẹ́ràn mi gángbà tí máa jáde o. Èmi ọ̀mẹ́ni tí gbé tó wà nú ẹ o. Ṣùgbọ́n wàláhì èmi léegun wọn bá sọ̀rọ̀ pé jáde kọ́ wọn, èmi ọ̀mẹ́ni tó wà bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi ni wàláì. Bàbá eléyìí sojú èmi ni o, ẹni tí ó pa parọ́ máa wọn ẹni Ọlọ́run. Eégún tó bá jáde, wọn gbé ìkòkò fún, tó bá ti fẹ́ wọlé yóò fọ́ ìkòkò. Oṣù mẹ́ta mẹ́ta wọ́n máa, Ọlọ́run ló mọ ohun tó máa pa fún wọ́n pa kankan fún. Bàbá ọlọ́kọ́, ọjọ́ tí wọ́n bá pa kíní ìfẹ́ eégún wa, eégún wọn níjọ́ náà tọ́jẹ́ lé wa, family house mi.
Ahayakumullah.
Ṣé o yà sọ̀rọ̀ tí wọ́n bá pa kíní òfin wàláì ní òru, ẹ̀kú eégún kò sí èèyàn bẹ̀, ẹ̀kú eégún yóò sì kú ònú ibi tán gbé sí, yóò sì wá pásẹ́jì inú ilé báyìí, yóò sì dúró fún rẹ̀, yóò máa wá mí. Èèyàn kan wàláì, èèyàn kan kò sí mẹ́. Tílẹ̀ bá ti wá mọ́, àwọn tí ń satọ́kùn ẹ̀ wọ́n wá sáré lọ rẹ̀ ẹran. Ṣé tí wọ́n bá wá pa ẹran òun sí aṣọ lásán, aṣọ yẹn ó kàn wálẹ̀ fúnra rẹ̀ lẹ́ẹ̀kan náà báyìí.
Allah.
Agbára ayé nìyẹn o.
Ifá ní ìkápò òtúrúpọ̀n dẹ̀rẹ̀ dífá fún bàtí ń sọmọ Oòduà, ìbá bàbá, ìbá yèyé, ìbólúwo, ìbójúgbọ̀nà, ìbá kòkò tẹ́ àròsọmọ gbàjà párákùn ọba òrìṣà àyàfó ohun tá ò dá ṣe kóró mọ́sà ìgbà. Láàárọ̀ yìí tí mo jí, mo rí táwọn èèyàn ti tag mi lórí fídíò àáfàá mi Ọlọ́run. Wọ́n ti tag mi lórí fídíò òun gan. Bọ̀yà lẹ́nu ló jẹ́ ńgbà tí mo rí tí wọ́n ń tag mi léraléra, torí mo mọ̀ pé táwọn fans mi bá fẹ́ kí n sọ̀rọ̀ lórí nǹkan ni wọ́n máa ń tag mi lórí ẹ̀. Ṣùgbọ́n n ò ba ìṣẹ̀ṣe jẹ́ ń bẹ̀, bí àpọ́nlé ló tún jẹ́ fún ìṣẹ̀ṣe. Mi ò wá mọ̀ tó wọ́n fẹ́ kí n sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n tó wá di bí ọwọ́ ọ̀sán yìí, mo wá gba ìpè kan látọ̀dọ̀ ẹnìkan pé bàbá àwọn ṣí ẹ̀yin ní fídíò kan. Mo rí fídíò òun, mi ò mọ̀ ohun tẹ́ fẹ́ kí n sọ̀rọ̀ lé lórí ńbẹ̀ ni. Wọ́n ní ǹjẹ́ ohun tí àáfàá òun sọ ǹjẹ́ ó rí ìṣá nínú ìṣẹ̀ṣe? Ṣe rí àkọ́kọ́, ohun tí mo fẹ́ ká mọ̀ ni pé kí àáfàá ò tó lè jáde láti ròyìn ìṣẹ̀ṣe, ẹ mọ̀ kó lágbára gan kẹ́ tó rí àáfàá tí ó jáde ṣòdodo ọ̀rọ̀ eléwọ̀n ẹni. Ẹlẹ́ẹ̀kejì, eégún tí àáfàá mi Ọlọ́run sọ yìí mo mọ̀ dáadáa. So inú mi dùn kọ́mọ ìlú kan náà ni wá. Wọ́n máa ń pe eégún yìí ní suyẹ̀wò, wọ́n dẹ̀ tún máa ń pè ní fọ́kòkò, nítorí pé eégún yìí tó bá ti déta kó tó lè wọnú ilé, ó ti láwọn ilé kan tó yẹ pé tó bá ti déta léhùn, wọ́n ti gbé kòkò kalẹ̀ fún un. Ó máa ń mú òòlù lọ́wọ́. Àwa tí a bá jẹ́ lẹ́sìn ìbílẹ̀ àmọ́ tún mọ òòlù. So kó lè yá àwa yòókù bí kùmọ̀ ló máa ń rí. So tó bá ti débẹ̀, òun ni ó fi fọ́ kòkò òun. Ẹ̀kan ṣoṣo náà ni ó sì fọ́ kòkò òun. So bí wọ́n ṣe ròyìn ẹ̀ náà lórí. Kì í ṣe eégún yìí nìkan ló wà tí wọ́n ń gbin o, kọ́mọ́ jọ wá lójú o. Kódà nílùú Kìṣí tí àáfàá ń sọ̀rọ̀ nípa ẹ̀, kì í ṣe eégún yìí nìkan ló wà nílùú Kìṣí tó jẹ́ eégún alágbára. Àwọn eégún alágbára wà káàkiri àgbáyé ni. Eégún ọlọ́mọ wà tó yẹ pé tó bá dèdì rẹ̀, tó bá tọrọ ọmọ kó tó dàmọ́dún ó rọmọ. Kódà eégún wà tó yẹ pé tí wọ́n bá ti gbé wọlé léégún òun máa ń lọ. Ó dìgbà tí wọ́n bá múra ọdún ẹ̀, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀ kó tó di pé yóò dé. Eégún wà tó yẹ pé tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́, tí ò bá tí fọhùn bí ènìyàn, wọn ò ní gbé jáde. Tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́, ìje ni wọ́n fi máa ń sọ̀rọ̀ ẹ̀ tá a mọ̀ sọ́jọ́ méje. Tí ò bá tí fọhùn bí ènìyàn láì ṣe èèyàn kankan nú ẹ̀, wọn ò ní gbé jáde. Eégún wà lóríṣiríṣi ilẹ̀ Yorùbá. Sótá pé ohun tí àáfàá sọ la fẹ́ sọ̀rọ̀ lé lórí, eléyìí sì kéré. Ẹni tí ò bá dóko bàbá ẹnìkan rí ní ọ̀sán yóò kò sóko tó tóko bàbá òun. Nǹkan wà nù ṣẹ̀ṣẹ̀, agbára wà nílẹ̀ Yorùbá. Ìdí nìyí tá a fi sọ fún yín pé kẹ́ ẹ padà wálé. Ìdí nìyí tá a fi polongo fún yín pé ẹ padà wálé. Gbogbo nǹkan tá a náà ń ṣe yìí, àwa náà padà á rí i pé kò sí nǹkan kan bẹ̀. A padà á rí i pé ẹ̀tàn ni wọ́n fi kó wa lọ bẹ̀. Kò sí ohun tó burú fún ọ láti padà sílé. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣiṣẹ́.